Abala ìrírí mi ni mo wọ̀ lórí ètò. Atọ́kùn, ẹ kú iṣẹ́ o. Mo máa ń gbádùn ètò yín, ẹ máa flẹ́ńjọ̀. Ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ ìṣẹ̀lẹ̀ táwọn ò lè gbàgbé ló ṣẹlẹ̀ sáwọn nínú ọdún iléyà 2011. 2011 iléyà tí àwọn ṣe lọ́dún yẹn, ilé ẹbí ìyàwó àwọn làwọn ti ṣe lọ́dún náà lọ́hùn-ún. Báwọn ṣe débẹ̀, onífàájì kan ní àwọn ẹ̀gbọ́n àti àbúrò ìyàwó òun tán jẹ́ ọkùnrin. Ẹ wò ó, wọ́n ń ṣe fàájì dákú. Mùsùlùmí òdodo ni wọ́n, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni òun tó ń lọ bá wọn ṣe ọdún torí pé òun fẹ́ àbúrò wọn. Ó ti tó bí ọdún 11 tóun àti àbúrò wọn ti fẹ́ra. Òun kì í sábà lọ bá wọn ṣọdún, tóun bá sì lọ láàrin wákàtí 2 òun ti kúrò. Lọ́jọ́ ọdún yìí, bí wọ́n ṣe pa ẹran tán ní fàájì ọdún bẹ̀rẹ̀. Wọ́n kọ́ tì í jáde ní mímu. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ bẹ̀rẹ̀. Kì í ṣe páwọn kì í mọtí tẹ́lẹ̀, ṣùgbọ́n èyí táwọn mu lọ́jọ́ yẹn àmúlùmọ́là ni. Bí kan bá ti tán, àwọn ò tún sí kejì, àwọn náà ń ṣe bí ẹni tó dààmú tó raré. Ṣé ẹ fẹ́ gbọ́? Títí ilẹ̀ fi ṣú, ọtí yóò dà wọ́n láàmú. Àwọn ò kánjú nítorí páwọn ti ní lọ́kàn wípé ó dijọ́ kejì káwọn ò tó kúrò ńbẹ̀. Kò yọ àwọn lẹ́nu lálẹ́ náà. Ṣùgbọ́n bó ṣe di alẹ́ tó ní kálukú lọ sùn ni bàbá ìyàwó àwọn bá pe àwọn pé orí bẹ́ẹ̀dì àwọn làwọn ò jọ sùn o, torí àwọn ti rá àwọn tipẹ́. Nígbà táwọn máa jí ṣá, rẹ́gẹ́dẹ́ fín lórí bẹ́ẹ̀dì, àwọn ti tọ̀ ọ́ lé. Lójú bá ti àwọn lórí ìmukúmu táwọn mu nílé àná lọ́jọ́ ọdún iléyá. Látìgbà yẹn báyìí, àwọn yìí bá wọn lọ ilé ọdún iléyá nílé àná mọ́ o. Tí wọ́n bá sì wá kí àwọn, ojú máa ń ti àwọn débi pé àwọn ò ń dúró ńlé, àwọn aláwọn wà níbi iṣẹ́ títí wọ́n ò fi padà ni. Ẹ wò ó, nǹkan burúkú ni nǹkan àmujù. Béèyàn bá rí fà tó bá lòun fẹ́ jìfà tí ò bá ṣọ́ra, yóò padà tẹ́ nílé àná ni. Àmujù ohun aburú ni.